Yeah. Àjọba Mr Formula o.
Easy music.
Yeah, mo tún dé. Ah. Yeah. Ìyàwó tó kẹ́yìn bàbá ọkọ síra wọn. Ìyàwó tó kẹ́yìn ìyá ọkọ síra wọn. Rántí pé wọ́n náà bímọ, ẹ̀san dé tán. Ìyàwó tó kẹ́yìn bàbá ọkọ síra wọn. Ìyàwó tó kẹ́yìn ìyá ọkọ síra wọn. Rántí pé wọ́n náà bímọ, ẹ̀san dé tán. Màmá tó bí ọkọ rẹ̀, bàbá tó bí ọkọ rẹ̀, sòun máa ń tójú wọn rí kó tó di pé wọ́n bí ni. Sòun máa ń tójú wọn rí àkó tó di pé wọ́n bí ni. Ǹgbà tó ń jẹ ọmọ jìnnà, ìyàwó ó wálé wọn. Nígbà tó ń jẹ ọmọ jìnnà, ìyàwó ó wálé wọn. Rántí pé wọ́n náà bímọ, ẹ̀san dé tán. Rántí pé wọ́n náà bímọ, ẹ̀san dé tán. Toró ń déyàn bá ṣe, ó mọ kẹsàn-án rẹ̀ dandan. Ohun téèyàn bá ṣe, ó mọ kẹsàn-án rẹ̀ dandan. Ọkọ mi mo wá fẹ́, ó fẹ́ rábùrò ọkọ. Ọkọ mi mo wá fẹ́, ó fẹ́ ráwọn ẹ̀gbọ́n ọkọ, ó fẹ́ rí ìyá ọkọ, ó fẹ́ rí bàbá ọkọ. Àrántí pé wọ́n náà bímọ, àrántí pé ẹ̀san dé, rántí pé ẹ̀san dé o, rántí pé ẹ̀san dé tán. Torí gbogbo ń téèyàn bá ṣe, òun léèyàn àgbà dandan. Ìwọ ọkọ tẹ́tí gbọ́, àṣé òpònú ni. Bàbá tó jìyà lórí rẹ̀, màmá tó jìyà lórí rẹ̀, ó dẹ̀ ń fìyà jẹ wọ́n. Àjọwọ́ ṣe fún wọn, a ní wọn tágbára rẹ̀ mọ́, kọ́mọ lè ṣe fún ọ. Ìwọ gan ṣe fún wọn, kọ́mọ lè ṣe fún ẹ. Torí ohun tó bá ṣe, ń ó máa kẹsàn rẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? Bàbá rẹ̀ ò mú wọn lélẹ̀ ìwé, ìyẹn ń wá ní kíni? Jọ̀wọ́ sóhun tó dáa fún wọn.